A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Bí ẹ ṣe ń wò wá, ojú tó ń wò wá, ojú yẹn ò ní fọ́ o.
Àmín.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, ìwọ ni Ọlọ́run tí kò yí padà. Ìwọ sì ni Ọlọ́run ọ̀rọ̀. Olúwa wa, bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ rẹ jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Òní jẹ́ ọjọ́bọ̀. À ń wo Dáníẹ́lì 7 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8.
Daniel orí 7 ẹsẹ̀ 1. Ní ọdún kìíní Belsásárì ọba Bábélì ni Daniel lá àlá àti ìran orí rẹ̀ lórí àkéte rẹ̀. Nígbà náà ni ó kọ̀wé àlá náà, ó sì sọ gbogbo ọ̀rọ̀ náà. Daniel dáhùn, ó sì wí pé, mo rí i ní ìran mi ní òru, sì kíyèsí, afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run ń já lójú òkun ńlá. Ẹranko mẹ́rin ńlá sì ti inú òkun jáde sókè, wọ́n sì yàtọ̀ sí ara wọn. Ẹranko kìíní dàbí kìnìún, ó sì ní ìyẹ́ apá ìdì. Mo sì wò ó títí ó fi fa ìyẹ́ apá rẹ̀ wọ́n nì tu. A sì gbé e sókè kúrò ní ilẹ̀. A mú un kí ó fi ẹsẹ̀ dúró bí ènìyàn, a sì fi ọkàn ènìyàn fún un. Ṣáà sì kíyèsí ẹranko mìíràn èkejì tí ó dàbí ẹranko bíárì, ó sì gbé ara rẹ̀ sókè ní apá kan, ó sì ní egungun ìhà mẹ́ta lẹ́nu rẹ̀ láàrin eyín rẹ̀. Wọ́n sì wí fún un báyìí pé, dìde kí o sì jẹ ẹran púpọ̀. Lẹ́yìn èyí mo rí, sì kíyèsí ẹranko mìíràn gẹ́gẹ́ bí ẹkùn tí ó ní ìyẹ́ apá ẹyẹ mẹ́rin ní ẹ̀yìn rẹ̀. Ẹranko náà ní orí mẹ́rin pẹ̀lú, a sì fi agbára ìjọba fún un. Lẹ́yìn èyí mo rí ní ìran òru, sì kíyèsí ẹranko kẹrin tí ó burú jù, tí ó sì lẹ́rù, tí ó sì lágbára gidigidi, ó sì ní eyín irin ńlá, ó ń jẹ, ó sì ń fọ́ túútúú, ó sì fi ẹsẹ̀ rẹ̀ tẹ ìyókù mọ́lẹ̀, ó sì yàtọ̀ sí gbogbo àwọn ẹranko tí ó ṣíwájú rẹ̀, ó sì ní ìwo mẹ́wàá. Mo sì kíyèsí àwọn ìwo náà, sì wò ó, ìwo kéékèèké rẹ̀ mìíràn kan sì jáde láàrin wọn, níwájú èyí tí a fa mẹ́ta tu nínú àwọn ìwo ìṣáájú. Sì kíyèsí, ojú gẹ́gẹ́ bí ojú ènìyàn wà lára ìwo yìí, àti ẹnu tí ń sọ ohun ńlá. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìwọ tó ń wò mí, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ ní ọ̀nà ìjìnlẹ̀. Onírúurú ọ̀nà ni Ọlọ́run máa ń gbà bá wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ibi tí a kà lọ́jọ́ tòní, Ọlọ́run ayérayé ni Ọlọ́run wa tí ó mọ ohun gbogbo, tí ó sì ń ṣe ohun tí ó wù ú. A lè rí yẹn nínú ìwé Àìsáyà orí 46 ẹsẹ̀ 10. Àlá tàbí ìran jẹ́ díẹ̀ lára àwọn ọ̀nà tí Ọlọ́run ń gbà bá àwọn ìránṣẹ́ rẹ̀ sọ̀rọ̀. A rí nínú ibi kíkà wa lọ́jọ́ tòní, Ọlọ́run fi ìran ohun tí yóò ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè alágbára ní ayé hàn Dáníẹ́lì ní ojú àlá rẹ̀ ní òru náà. Àwọn onímọ̀ Bíbélì wípé àwọn ẹranko mẹ́rin tí ó rí ní ojú ìran náà ní kìnìún tí ó ní ìyẹ́ apá idì, bíárì, àmọ̀tẹ́kùn àti ẹranko tí ó bani lẹ́rù ṣùgbọ́n tí a kò dárúkọ rẹ̀, èyí tí ó dúró fún ìjọba Bábílónì, Páṣíà, Gíríkì àti ti Róòmù. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ṣe àkóso ayé ní àkókò ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì ní agbára púpọ̀ púpọ̀, ṣùgbọ́n gbogbo wọn ni a rẹ̀ sílẹ̀ nígbà tí ó tó àkókò. Ìran náà jẹ́ kí a mọ̀ pé kò sí ìjọba ayé kan tí yóò wà láéláé bí ó ti wù kí agbára rẹ̀ pọ̀ tó, àyàfi ìjọba Ọlọ́run nìkan. Ìjọba Ọlọ́run nìkan ló lè wà títí ayérayé. Gẹ́gẹ́ bí ibi tí a kà lónìí, ó fi agbára Ọlọ́run hàn wípé agbára Ọlọ́run nìkan ó ní ó ju gbogbo agbára àwọn tó ń ṣe ìjọba lọ. Ọlọ́run máa ń sọ̀rọ̀ ní onírúurú ọ̀nà.
Ẹ ṣé, ọmọ Ọlọ́run, ará nínú Olúwa, ẹ̀yin olùwòran wa. Ohun tá à ń sọ fún wa lónìí ni pé ọ̀nà àrà ìjìnlẹ̀ lọ́lọ́run fi máa ń bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí ohun tó ti kọjá, lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la. Nígbà tí Ọlọ́run bá ń fi ìran hàn ènìyàn, ó wà fún àwọn ìgbà kan. Ìgbà kan ló bá Fáráò sọ̀rọ̀ lójú oorun pé ìyàn ń bọ̀ fún ọdún 7, ọ̀pọ̀ sì ń bọ̀ fún ọdún 7. Nígbà tí irú ìran báyìí bá wá, ohun tá a nílò ni wípé a nílò ọgbọ́n Ọlọ́run láti ṣe ìtumọ̀ rẹ̀. Ìwọ náà, ǹjẹ́ o ti ní àwọn ìran kan? Ǹjẹ́ a ti fi àwọn ìran kan hàn ọ́? Ǹjẹ́ o ti lá àwọn àlá kan? Ǹjẹ́ o mọ̀ túmọ̀ rẹ̀? Mò ń rọ̀ lónìí, tó o bá nírú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, tọ̀ Ọlọ́run lọ fún ìtumọ̀ rẹ̀, torí wípé ohun gbogbo tí Ọlọ́run ń ṣe ìjìnlẹ̀ ni, ó sì wà fún àwọn àkókò kan fún ẹni tó bá ní òye rẹ̀. Á dára fún wa.
Àmín lórúkọ Jésù. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá ayàn ológo lẹ́ẹ̀kan sí. Olúwa gbọpẹ́ kí o gba ẹ̀yìn wa.
Àmín.
Olúwa, ìránṣẹ́ rẹ ti gbọ́ ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ náà jẹ́ kó ṣe ayé wọn láǹfààní.
Àmín Jésù.
Ògo rẹ jẹ́ kó farahàn.
Àmín.
Bó o ṣe ń jáde lọ lónìí, kí Olúwa kó máa bọ́ ọ lọ.
Àmín.
Kí Olúwa kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ lára.
Àmín.
Àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ, àti ti Ẹ̀mí Mímọ́, kí ó wà pẹ̀lú rẹ, kó sì máa bá ọ gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Àmín. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù. O rò pé mi ní dìde.